Ire ni. I brought you good news, my people. Gbogbo ẹ̀yin èèyàn mi in diaspora, all of my fans in diaspora, wherever you are in diaspora, UK, Canada, America, wherever you are, tẹ́ ti ń pariwo, been asking, we can see Lisabi, we can watch Lisabi. Now you can. That is the good news. All you need to do is to sign up on Saki TV and you will be able to watch Lisabi the Uprising and Lisabi the Legend is Born. Lórí Saki TV, sign up right about now and prep yourself for Friday the 10th of January, when you will be able to watch Lisabi the Uprising and Lisabi the Legend is Born. Bó ṣe máa jẹ́rìí yẹn o, ẹ̀yin èèyàn mi nílé kó lájò lẹ́yìn odi, gbogbo ẹ̀yin ọmọ aláwọ̀ dúdú, gbogbo ẹ̀yin ọmọ Ẹ̀gbá níbikíbi tẹ́ ẹ bá wà, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá porogodo. Lísàbí ó máa wà lórí Saki TV láti Friday 10th of January. Ẹ lè wo Lísàbí the Uprising. Bákan náà lẹ lè wo Lísàbí the Legend is Born on Saki TV. Sign up now, sign up and watch. Kẹ̀dẹ̀ máa fún mi lésì, màmá retí o. God bless you. Ẹ ṣeun.